Mẹ́lẹ̀ fìjẹ́bú ṣeré o, ọmọ alárẹ̀. Mẹ́lẹ̀ fìjẹ́bú ṣeré o, ọmọ alárẹ̀. Ire lóde tòní o. Ìyá mi wúrà, mo gbé kinní ọ̀hún dé. Nítorí Ràyínàtì Mojísọ́lá Yìnkẹ́, màmá ẹgbẹ́ra lẹ́kẹ̀ẹ́ dìde, ojúmọ́ re ni. Màmá Zainabu o, Màmá Abdulmuizi, Màmá Muizati ṣọ́bẹ̀ nílé ní àbòrò òde.
Ẹni Ọlọ́run ò pa.
Olójú èdè máa bọ̀ ní gbàgede, mo fẹ́ wọgbọlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àyìnkẹ́ o, àkọ́bẹ́kọ̀rẹ́ arẹwà lóbìnrin, onímọ̀yà lágbára Elédùmarè. Àyìnkẹ́ já wá tara ṣáṣáká wá gbolé àwọn bàbá tó bí ọlọ́mọ lọ. Mo ló ti yá nílé ọmọ bàtà ọmọ Àwùjalẹ̀. Ọmọ eré ni wàṣẹ pé máa bọ̀ níbẹ̀ ń ni. Torí ẹ̀yìn lọ máa fìdí pọ̀tẹ́ mọ́lẹ̀.